Gbogbo nǹkan ní ìṣọ̀kan. Ìyẹn ni kábíyèsí fi yan kábíyèsí Ọlọ́tà àti aṣíwájú Michael Cole as coordinating fathers láti dá Ọlọ́fin Nations Assembly lẹ̀. Nínú ìfihàn tí bàbá fi ṣe lè ní pé káàkiri àgbáyé ni àwọn ọmọ Ọlọ́fin Ògúnfúnminírè wà. Láàrin Nàìjíríà yìí náà, káàkiri làwọn ọmọ Ọlọ́fin Ògúnfúnminírè náà ṣì wà. Ó ti wá tó àsìkò tí gbogbo wa tí a máa fi ojú kanra. Inú ẹ̀ náà ni kábíyèsí ṣe ní ọdún yìí, bí wọ́n ṣe ń celebrate 50th year coronation anniversary wọ́n, inú bàbá máa dùn yín pé kí àwọn ọmọ Ọlọ́fin lè bẹ̀rẹ̀ nígbà tí gbogbo àgbáyé ti mọ ní Àwórì. Ìtàn tó wà nídìí Àwórì, kábíyèsí máa sọ lẹ́yìn bí wọ́n dẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ Àwórì festival. Gbogbo ètò yẹn náà ló ti wà nílẹ̀. So nínú ọdún kan tí wọ́n ti tí àwọn kábíyèsí Ọlọ́tà àti aṣíwájú ti ń bẹ̀rẹ̀, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ meeting. Aṣíwájú ò bá wà nílé ní, àmọ́ wọn ní security detail láti wá, wọ́n pè lánàá. So Ọlọ́tà wà níbí báyìí. So gbogbo yẹn la máa rí ní èmi. So ẹ káàbọ̀ sílé o. Mo kí gbogbo ilé adé o, mo kí gbogbo yín o, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ bá pàtẹ́ fún Wálé Williams kí ti gbé. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ilé ló máa gbé sọ́dọ̀ tèmi. Ibi tá a dé yìí, nígbà tí àsìkò bá tó, ẹ máa gbọ́. Ṣùgbọ́n gbogbo ẹ tó bá wà ní Èkó tó ń jẹ oúnjẹ ajé tó dẹ̀ mú wá, owó Ọlọ́fin, ẹ wádìí o. Ajé Òtúfẹ̀ ló ti lọ. Nígbà tó bá tásìkò, bàbá máa ṣàlàyé fún yín. Ṣùgbọ́n tẹ bá wà lẹ́kọ̀ọ́, gbogbo bí tẹ wà Ògùn State láì ṣiṣẹ́ tó ń yọ owó Ọlọ́fin lẹ̀ ná. Ẹlòmíà wà ní ẹ ọ̀nà sọ wípé èjìgbàrà ọlọ́kọ̀ wájú ọlọ́kọ̀ aṣọ́wó, ẹ̀yìn ọlọ́kọ̀ aṣọ èjìgbàrà ẹ̀ mọ́ túmọ̀ ògùn lónìí gbogbo bẹ́ẹ̀ àwọn. Kábíyèsí, máa pe ọmọọba Adéyẹmí Olúṣesí láti wá ṣàfihàn àwọn tó tún tẹ̀lé bàbá wa Ọba Adéyẹmí Muhammadu Kabir, ọba lálẹ́ Ọlọ́ta ti Ọ̀tà.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí ọlọ́rìṣà, mo kí gbogbo aládé. Láì gbà wá ní àkókò, lẹ́ẹ̀kan sí mo ṣe kábíyèsí fún gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ àti gbogbo àwa ọmọ Ọlọ́fin tí a wà níbí lónìí. Kí ti gbé o. Níbi ayẹyẹ ọmọ iléyá ọmọ Ọlọ́fin 2020 lénìí, bàbá wa Ọlọ́ta tìlú Ọ̀tà, His Royal Majesty Ọba Professor Adéyẹmí Ọba Lanlẹ́gẹ́ Ẹkùn the second, bàbá wà níkàlẹ̀. Bákan náà, bàbá wa Ọlọ́fin Adó-Odò, bàbá náà wà níkàlẹ̀, His Royal Majesty Ọba Abdullateef Akànní Adéníran, ẹ bá mi ṣe kábíyèsí. Bákan náà, Adélé Ọlọ́fin Ìṣẹ̀rí, màmá náà wọ́n wà níkàlẹ̀, ẹ bá mi ṣe kábíyèsí. Ọba Abdulwasiu Ògúngbáyé, ẹ bá mi ṣe kábíyèsí. Bákan náà, kábíyèsí Alágbàdo Ọ̀fàgbàdo, Ọba Adédayọ̀ Ṣílọ̀, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Bákan náà, kábíyèsí Elégbè tí Ẹgbẹ́, His Royal Majesty Ọba Ashimiu Dada Ọ̀tá, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Bákan náà, kábíyèsí Onímẹ̀rán ti Mẹ́rán Àwórì Kingdom, Ọba Dr. Samuel Ọ̀rọ̀jà, ẹ bá mi ṣe kábíyèsí. Bákan náà, a ní kábíyèsí Elégùṣì tí Egùṣì Ọ̀tà, Ọba Maruf Alàgbé, ẹ bá mi ṣe kábíyèsí. Bákan náà, kábíyèsí Oníkọ̀tún ti Ọ̀tún Ọ̀tà, Ọba Abdullah Hakeem Ọdúnarò, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Bákan náà, Ìyálájẹ tilẹ̀tòkò lọ́tà náà wà ní ìkàlẹ̀, High Chief Abímbọ́lá Abiná. Mo kí yín bàbá. Àti bàbá wa Sẹ́ríkì tilẹ̀tòkò lọ́tà, High Chief Ọláríwájú Bàṣọ̀run. Bákan náà, Olúwo Ìtókì, High Chief Ganiu Dada. Bákan náà, Ọ̀túnba bàbá wà níkàlẹ̀, Akínyìn Akínlú, ààrẹ gbogbo Àwórì Sọ́bíọ̀ṣẹ́gun Òṣìfẹ̀sọ̀ àti gbogbo baálẹ̀ pátápátá. Àkí gbogbo alẹ́ kan sí, mo ṣe kábíyèsí o. Aha, ẹ ṣe ẹ bàbá wa kábíyèsí Olójòdú, wọ́n wà níkàlẹ̀, bá mi ṣe kábíyèsí. Àti bàbá wa kábíyèsí Onídọ̀hún, bàbá náà wà níkàlẹ̀, bá mi ṣe kábíyèsí. Ẹ lákòótán, bàbá wa Olú of Àpárá, àwọn náà wà níkàlẹ̀, bá mi ṣe kábíyèsí. Ẹ ṣe, orí adágbé wa, ẹ bá mi ṣe kábíyèsí o.
Wọ́n máa ń kọrin kan, àwọn àgbàlagbà, ìgbà tí mo gbọ́ nígbà tẹ́ni ń ṣàfihàn wọ́n ṣe ń rólúwo àbẹ́ ń rólúwo, àgbẹ̀nà ọ̀la, àgbẹ̀nà ọ̀la, ṣe ń rólúwo, ṣe ń rólúwo àbẹ́ ń rólúwo, àgbẹ̀nà ọ̀la, àgbẹ̀nà ọ̀la, ṣe ń rólúwo. Ṣẹ́gẹ́ ìyẹn ni ò mẹ́ni ọba, òjò ni ò mẹ́ni ọwọ́. Ọ̀pọ̀ èèyàn tó jò bá ṣe lọ́wọ́ lọ́pọ̀ gbà, gbogbo wọn lè jí ń dá lé lórí. Òjò ìbá tí mẹ́ni ọ̀wọ̀, ìbá tí mo ní Ṣàngó tàbí kó bọ́ lọ́ya. Àwọn ni wọ́n dífá fún ibi yẹn lọ́jọ́ sí ọmọ àjà níwàrún. Ǹjẹ́ o, Ọ̀kànràn yẹ́yẹ́yẹ́, ibi yẹ lórí mi, Ọ̀kànràn yẹ́yẹ́yẹ́, sẹ́ẹ̀rù olúwo àbẹ́ẹ̀rù olúwo, àgbẹ̀nà ọ̀la, àgbẹ̀nà ọ̀la sẹ́ẹ̀rù. Mo kí gbogbo àwọn awo tó wà níbí, mo kí yín o, mo kí yín o, lórúkọ bàbá, mo kí yín. Bàbá ní kí n sọ eléyìí lọ́dọọdún, bàbá wa oníṣẹ́ máa ń bá wa pé, ṣùgbọ́n lọ́dún yìí bàbá ò lè bá wa pé, ṣùgbọ́n bàbá wà pẹ̀lú wa. Fúnra bàbá kábíyèsí, wọ́n wá ní gbogbo àwọn tó tẹ̀lé the regent Olúwatóyìn láti ìṣẹ́, gbogbo wọn kàn dìde, kí gbogbo wọn kàn kí ilé, gbogbo àwọn tó tẹ̀lé regent láti Ìṣẹ́rí. Ẹ jẹ́ kí regent máa bọ̀ lọ́dọ̀ bàbá. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé regent náà, ẹ wá kí bàbá. Bàbá ní ẹ jẹ́ kí regent Olúwatóyìn àti gbogbo àwọn tó tẹ̀lé wọn láti Ìṣẹ́rí. Kábíyèsí ní àwọn ti jọ ń pọ̀ pẹ̀lú bàbá wọn oníṣẹ́rí, ó ti pẹ́. Ọlọ́fin Ìṣẹ́rí sàkà ọ̀rọ̀ bọ̀, sàkà ọ̀rọ̀ bọ̀ yẹn wá ní fún wa. Kábíyèsí kí, kábíyèsí kí gbogbo ọmọ Ìṣẹ́rí. Ẹ má wọrí.
Ẹ̀rù kẹ̀kẹ́ ní gbogbo lẹ̀kílẹ̀. Sàkárọ̀bọ̀, bàbá mi nìyẹn. Ọmọ ọlọ́fin
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ má bínú o. Lórúkọ bàbá wa kábíyèsí, a kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ríjẹ̀kù wá pátápátá. Ilé àtọ̀nà tẹ́ ẹ fi sílẹ̀, ẹ̀ ní bàbá mi jẹ́ pàdé o. Àdúpẹ́ o. Lẹ́ẹ̀kan mi ò gbọ́dọ̀ kárọ́ bàbá wa kábíyèsí, ríjẹ̀kù wà náà tó kọ́kọ́ wọnú gbàgede yìí, àbí mo parọ́ ni? Ríjẹ̀kù wà náà tó kọ́kọ́ wọnú gbàgede. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ara ò ní ní yín o. Dẹ̀dẹ̀ báyìí ní rọ kókò lágbára. Tọ́gẹ̀dẹ̀ bá ti pọ́n tinú ẹ̀ máa ń tẹ̀, á máa dẹ̀ yín lára. Orúkọ tó sẹlẹ̀dẹ̀ á jẹ́ kó di bẹ́ẹ̀ fún yín, ó máa ń dẹ̀lẹ́dẹ̀ lára. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tó bá wá ń bínú, gbogbo ẹ̀yin ọmọ Àwórì, níwájú àwọn àgbàlagbà, ilé ògbà ọ̀nà ògbà ní ṣewé àràgbà. Tírú ẹni yẹn bá jí, orin ọlọ́bọ̀bọ̀ ló máa mú bẹ̀rù. Ẹni kí lọ́lọ́bọ̀bọ̀ máa ń sọ? Á ní ayé òun ṣe wá rí rádà Ràdà ráhùn ráhùn. Irú ẹ tó bá ń bínú gbogbo ẹ̀yin ọmọ Àwórì tó bá ti jí labalábá lọ́rọ̀ ẹ̀ máa jẹ́, torí labalábá kì í dágbé tí fífi lulẹ̀. Àwọn ọ̀tá yóò ní dágbé tí wọ́n fi kúrò nù. Ọṣẹ ló ní kó ṣẹ, oṣù ló ní kó má sùnà. Àwíyáre kan kì í wí tiẹ̀ kó má ṣẹ. Tẹ́ ẹ bá fọṣẹ wẹ̀, àṣẹ mọ́ yín lára. Tẹ́ ẹ bá fi kẹ̀kẹ́ wẹ̀, á kàn yín lára dáadáa. Àwọn Ọlọ́run tá a bá wa bọ̀ sórí ilẹ̀ ló ń bọ̀. Bọ́tà yín ṣe wù kórí, ẹ̀ máa tẹ̀ mọ́lẹ̀. Tẹ́lẹ̀ mi tó wà yẹn, ó ti rí bẹ́ẹ̀. Màá gbé ẹni tó máa kéwì fún wa ní ṣókí kọ́ máa bọ̀, ẹjọba fún wọn látọwọ́.
Kéètì gbé o, kéètì gbé o. Ìlú Àwórì ní tiwa. Ìlú Àwórì ní tiwa, àwa ló nílẹ̀ lọ́kùn mi, àwa lọ́mọ Òṣùpá lìpẹ́tì, àwa lọ́mọ amọ́ròrò lágbo, àwa lọ́mọ adòkúta mẹ́gbẹ́sùn káàrífù sínú gbódòrú. Ẹ dìde ọmọ ọlọ́ta odò, ẹ dìde ọmọ aródẹ̀dẹ̀ wọ́ mi, kájó kayọ̀ ká kọrin pé wọ́n bí wa lọ́tà gbọ́mọdé. Kájó kayọ̀ ká kọrin pé wọ́n bí wa lọ́tà ìgbọ́mọdé. Akíkanjú nìgbọ́mọdé, ìlú ọlọ́ta ọba rere, ìjà mi gbòòrò mi o, àwa ló lòdò àtúrà, àwa lọmọ onímọ̀gbọ́n àjínàrò, àwa lọmọ ẹlẹ́sà ànádò. Ọmọ ìgbọ́mọdé àfẹlẹ́jà, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gbéga, a ò rí tọ̀tà ṣe ọ̀tá o. Ìgbọ́mọdé àfẹlẹ́jà, ìjà mi gbọ́ àgbò wá o, àìṣe. Àfẹlẹ́jà, ìjà mi gbọ́ àgbò wá. Àfẹlẹ́jà, ìjà mi gbọ́ àgbò wá. Àfẹlẹ́jà dàmí. Kábíyèsí mo rí bá bíbá mi ìkọ́mọ́ṣẹ́ Ọ̀nìrìṣà. Kábíyèsí mo rí bá bíbá mi ìkọ́mọ́ṣẹ́ Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Ọ̀jájá mo múrọ̀dì. Kábíyèsí ọba tí dọ́ba ládé. Ọba òwò, ọba òwò, ọba òwò, ọba òwò, ọba òwò Odùduwà. Òlé ọmọ ológo ṣe ọ̀nà lóde tí dèrà rẹ̀ lábàá gbìgbìgbì. Ọmọ olórí ìṣàkàn òrì ìṣàkàn. Èyí tí ṣẹ̀ṣẹ̀ fún rẹ̀ wọlé gẹ́rẹ́gẹ́rẹ́ ni. Ẹ mọ́ gbọ́hùn ẹnu mi dáadáa. Wọ́n pé bọ́dún Ọlọ́ọ̀fin bá ti dé o, àwa ò gbọ́dọ̀ bọ́dún jẹ́. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ bá wa jẹ́. Ti dé. Ẹ̀yin ò gbọ́dọ̀ bọ́dún jẹ́. Ọ̀rọ̀ àṣírí rèé o. Ọdún Onírìṣà bọ́dún Ọlọ́ọ̀fin bá ti dé o, ẹ̀yin ò gbọ́dọ̀ bọ́dún jẹ́. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ bá wa jọ lọ́tà. Gbọ́dọ̀ bọ́dún jẹ́. Ọ̀rọ̀ àṣírí rèé o.
Báwo gbọ́n ni máa fi báàgì lẹ̀ ká lọ?
Elégbè bọ́dún Ọlọ́fin bá ti dé o, ẹ̀yin ò gbọ́dọ̀ bọ́dún jẹ́. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ bá yín jẹ́ o.
ò gbọ́dọ̀ gbọ́dún jẹ. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ pa wá jẹ o. Ọlọ́tà, ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún onítẹ̀tí kù bọ́dún ọlọ́fín bá ti dé o, ẹ̀yin ò gbọ́dọ̀ gbọ́dún jẹ. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ pa wá jẹ o. Ọbẹ̀ ìgbé ti dé o, ọlọ́tà, ìwọ ò gbọ́dọ̀ gbọ́dún jẹ. Ọ̀rọ̀ àṣírí rèé o, ọdún ò gbọ́dọ̀ pa wá jẹ o. Ọlọ́fin Àdìmúlà Adélé.
Kábíyèsí ọba tó ọba tí mo bá yẹ aláàjẹ sì ní bẹ́ẹ̀ mi. Mo tún wọ́n wà níwọ̀n èpèjẹ, ọ̀sán níwọ̀n èpè mẹ́fà. Orí kọ́ wọn náà bàbá bí àlọ́ bá fi ọba pa. Kábíyèsí ọlọ́ta àgbèbí, ọba tí mo bá yẹ, òṣùpá ìpẹ̀jọ, ọmọ ọmọdé lágbo, ọmọ onímọ̀ fún àjírọ́, ọmọ ẹlẹ́sẹ̀ àlọ́dọ̀ọ́dún, ọmọ olómìnir àwọn ọmọ olómìnir
Ẹ ṣeun, ẹ máa gbọ́ ẹnu mi dáadáa, ọlẹ́rìṣà ọlọ́bí ló tó kí àtàgbòdo kí wọ́n lọ wò wé tán. Àwọn ọjọ́ kìíní tí wọ́n gbé sórí odò òtí lọ. Ó lọ títí, ó lọ, ó lọ rèé wà ọ̀lẹ̀ sí ìdó. Èkó àtẹ̀jẹ́ tí ń bẹ nínú àwọn ọjọ́ kìíní lọ́wọ́ lè sí àbẹ̀. Ọrọ̀ ajé kò lè tán láéláé. Èrò ìlú òyìnbó ó bọ̀ wá lọ́jà tiẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n ọgbọ́n. Èrò ìlú Ìbàdàn wọ́n bọ̀ wá lọ́jà tiẹ̀ níbẹ̀ ọjà ní ẹ̀gbọ́n ọgbọ́n. Wọ́n gbé. Òrìṣà lọ́ba. Alábàáfíà ó jìyà. Òrìṣà lọ́ba, ayé wa rí fọ́ba. Alágbó òrìṣà lọ́ba, ayé wa rí fọ́ba. Alábàáfíà ẹ̀ ó jìyà. Alábàáfíà ẹ̀ ó jìyà. Òrìṣà lọ́ba, ayé wa rí fọ́ba o. Elédè o, òrìṣà lọ́ba, ayé wa rí fọ́ba. Alábàáfíà ẹ̀ ó jìyà. A ó padà o, a ó padà, àti bọ́lọ́fì. Kábíyèsí àlè ìrìṣà, ọba tó wà ló rẹ̀ sọ. Adé orí mi ni ò jẹ́ kí n kí ọba bàtẹ́sẹ̀ mi ò jẹ́ yàkítì mi. Adégbàlá àmọ̀júra bẹ̀ ó lé gègé. Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ ìjọlẹ̀. Ọ̀jájá gbogbo ọ̀dí mọ̀ ọ̀gbọ́. Ọmọlódò kan ò tẹ́rẹ́rẹ́. Òní ọmọlódò kan ọ̀tàrà. Èyí tó sọ wéré ké tó sọ wéré kí ọdẹ kùnú ọ̀sílẹ̀ ọ̀dà bàtà. Aṣájáde ò gbọ́dọ̀ mú. Adégbàlá àmọ̀júra bẹ̀ ó lé gègé. Wọ́n rìn ní ọwọ́. Wọ́n lọ lákòókò. Ọmọ lọ́wọ́ ẹ̀dọ́. Ọkùnrin alákòókò kòrò. Wọ́n pẹ́ a ó padà o, a padà. Ọlọ́rìṣà a ó padà o, àbíbọ̀lá bí a ó.
Tí a bá ti wá bá yín tẹ́ bá kọrin bó ti tó, ẹ jọ̀ọ́ ẹ pọ́n atọ́kùn ètò lé. Ètò tá a wá ṣe lénìí, ayé máa wà fún gbogbo eléyìí, a lè fa àwọn bàbá síbẹ̀ ká máa jẹ́ ká máa fi gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ. Àwọn cultural troupe láti Ṣẹ́rí dà, àwọn cultural troupe láti Ìṣẹ́rí, àwọn ní Andro Divine cultural troupe láti Ìṣẹ́rí. Cultural troupe láti Ìṣẹ́rí. Àwọn dàṣà àwọn náà wọlé bọ̀ yìí. Òyà ìjẹ́bà pàtẹ́wọ́ fún cultural troupe láti Ìṣẹ́rí. Ẹ wá gba microphone. Ẹ pàtẹ́wọ́ fún àwọn cultural troupe láti Ìṣẹ́rí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí, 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 kábíyèsí. Adé apẹ́lẹ́, bàtà pẹ́lẹ́ nu, àṣà pẹ́lẹ́ sì gbà yà ní lábúrò o, ẹ kú fún wa o. Wọ́n bá láyé lábí pàtàn rẹ̀ o, ìṣẹ̀rí làwórí ìgbésẹ̀. Ìwọ̀n bá láyé lábí pàtàn rẹ̀ o, ìṣẹ̀rí làwórí ìgbésẹ̀.